Ọba bí ó sàràbàǹdẹ̀ fún olúwa ọba ọ̀gágà lókè. Ẹ̀yin fàgbẹ́ kọ́ta lọ́lọ́lọ́bọ̀ wípé àmọ́dún ọmọ afọlọ́runṣẹ́ ti pẹ́. Ọmọ Àdìsá Ajísìbí ti dẹ ijó Elédùmarè tí kò lè fọ́. Àtùpà ẹlẹgẹ́ tó ń tàn mọ́lẹ̀ fẹ́gbẹ̀rún ènìyàn tí kò ní kú láyé. Yá mi Àdùkẹ́ ọlọ́mọ yọyọ, abiyamọ abọ̀já gbọ̀rọ̀. Abínú ẹni sáré kí wọ́n lè gbé ọmọ fọlọ́run tó tubú. Wọ́n rè lé adáhùn ṣe wọn ò réré sá. Àwọn ọ̀tá parapọ̀ lùbẹ̀ǹbẹ̀ kó bàjẹ́ fádùkẹ́. Wọ́n ti gbàgbé pé iná tí wọ́n bá dáfẹ́ yẹ gúnugún, ẹyẹ míì ni wọ́n á fi sun jẹ. Adáhùn ṣe torí Àdùkẹ́ jáwé ewé òjẹ́. Bẹ̀ǹbẹ̀ kó bàjẹ́ tí wọ́n lù ẹ̀yìnkùnlé ilé ọ̀tá ni wọ́n ti jó sí ẹ òré mọ̀.
Onínúure ayé ròyìn rẹ̀ ti lé lọ́dún. Àdùkẹ́ Adé ọmọ Fọlọ́runṣọ́ ti dòṣùpá tó lé ewé bàbá ló ń ṣàdúrà pẹ́pẹ́pẹ́ láyé ìwà ẹni rẹ̀ ní àròyìn rẹ̀ òun kọ́ rárá.
Ọmọ Fọlọ́run sọ Àdìsá kúkú bínú ẹnìkan, bẹ́yẹn ń bínú Àdùkẹ́ kò mọ̀. Ọlọ́gìrì àwọn ẹlẹ́nìí tó fẹ́ ṣe bí ẹkùn lọ́gànjọ́ òru kò mọ̀ wípé àdámọ́ oníkálukú lókè erùpẹ̀ yàtọ̀tọ̀. Igúnnugún níjọba jẹ́ ká dún ọ̀làlà láwọ ọbẹ̀. Àdùkẹ́ ó ti sọdún èyí náà, dandan ní kẹ́ ẹ ṣe tẹ̀mí ìtòótọ́ mọ́ ohun àìkú ti ṣe bá lè rọ̀. Aṣọ funfun ti ṣe sáà tiẹ̀ láàárọ̀, gèlè àdìrẹ́ ti ṣe sáà tiẹ̀ lóṣùn. Àdùkẹ́ ṣe gbajúmọ̀ tiẹ̀ lókè erùpẹ̀ lè pa ní àborí àwọn ọ̀tá rẹ̀ ní kòtò. Ọba òkè lọ́dẹ̀yẹ ògúnlọ́lọ́jà ẹwà lójú aráyé. Àwọ̀ títò tó bá mú wáyé nímú padà rọrùn alákejì. Pèrègùn ọmọ Fọlọ́run sọ Àdìsá ti sọ aṣọ rẹ̀ di mìnì jẹ̀jẹ̀ tútù.
Onínúure ayé ròyìn rẹ̀ ti lé lọ́dún. Àdùkẹ́ Adé ọmọ Fọlọ́runṣọ́ ti dòṣùpá tó lé ewé bàbá ló ń ṣàdúrà pẹ́pẹ́pẹ́ láyé ìwà ẹni rẹ̀ ní àròyìn rẹ̀ òun kọ́ rárá.
Ọdọọdún ní sápọ́nrúwẹ́, ọdọọdún lẹ́rù wá wà. Àkàlàmàgbò onísálẹ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé, dandan ní kẹ́ pẹ́ láyé kẹrin kẹ́sẹ̀. Ojú ọ̀sá òní rí bíi tàòdì òní rọ́rán. Agbára Ẹlẹ́dùmarè ọba tó bá di níwòyí àmọ́dún, ìyá mi Àdùkẹ́, dandan ní ká péjọ bá ọ̀sẹ̀ míì. Àṣà alágbàgbà màmá màjẹ́ ikú olójijì màmá màpá ọmọ Fọlọ́run sọ Àdìsá torí fi iṣẹ́ àánú rán. Kíkú olójijì máa pa Àdùkẹ́.